Ṣàṣe dáadáa ṣọ́ra.
Oh, my baby. Kí ló ṣe?
Inú mi.
Inú báwo? Pẹ̀lẹ́. Kí ló jẹ?
Rice ni mo jẹ.
Rice. Ibo ló ti ń bọ̀?
School ni.
Inú yẹn dẹ̀ yẹn wọ́n ẹ̀ gan.
Seriously.
Ó mọ tó ṣẹlẹ̀. Jẹ́ kí n kàn bẹ́ẹ̀ wá àwọn tablet kan tó lè lò. So wá lè jẹ́ kí inú yẹn kó tiẹ̀ fi ẹlẹ́dẹ̀ náà ṣó ti yẹ ń sìn. Ok. Ah. O lè rest bó ṣe rest. Oh, ah, dìde dìde dìde. Gba omi. Méjì ni kó rọra lò. Gbà. Ah, lo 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 lo. Very good. Gbé sọ̀hún. Bẹ́ẹ̀. Oh, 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 oh. Kíni? Ah, that is my baby. Gbé wá. Oh, very good. Ó mọ tó máa ṣẹlẹ̀ ń sìn. Máa lọ bẹ wá tíì tó gbóná díẹ̀ tí ó tiẹ̀ máa lè ti gbogbo àwọn heat tó ń fún ẹ ní problem nínú yẹn. Heat ní ooru ní. Òun ló jẹ́ kí inú máa rún ẹ àti gbogbo ẹ̀ jáde wá wà alright. Ṣùgbọ́n
Jẹ́ kó kàn warm, má jẹ́ kó gbóná jù. Then má fi ṣúgà sí i.
ok, o ò fẹ́ ṣúgà. Ẹ milk ńkọ́?
Fi kékeré sí i.
Ah, o lè. O ò fẹ́ ṣúgà, o fẹ́ milk. Kí ni ìyàtọ̀? Mo ń bọ̀ ṣùgbọ́n. In case tó bá tún need milk yẹn sí kó lè pọ̀ dáadáa. Ṣé ti yẹ? Since tó fẹ́ ṣúgà. So, dìde, bóyá mú bí. Lẹ́wà, dìde máa bọ̀ bí. Lẹ́wà. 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 Irú oorun wo ló ń sùn yìí? Ah. Lẹ́wà. Tó bá ti máa sùn wá wọ Lẹ́wà. Kí ni mo rí? Kò lè jẹ́ bẹ́ẹ̀. Ha! Yeah! Mo rógo. Ayé mi. Yeah! Mo rógo. Lẹ́wà. Lẹ́wà. Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Lẹ́wà, Lẹ́wà, Lẹ́wà jọ má ṣe Lẹ́wà, Lẹ́wà. Ah! Mo kí mi dà, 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 kí mi dà.
No, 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 ẹ má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì. Ah ah, ẹ̀yin náà ẹ̀gbọ́n nǹkan tẹ́ ẹ̀ ń sọ nàá. Ẹ mọ yín pààyàn, ẹ wá ń bẹ̀ mí. Ìgbà tó mọ̀ pé òun ò tó yàwó ní kí ló lọ ń pe obìnrin fún, ẹ wá ń sọ pé kò lè pààyàn.
Ẹ wo, ẹ dákun torí Ọlọ́run. Ṣe rí Babátúndé tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀, tó bá ṣe tèèyàn pípa ni kó lè pa yán. Àmọ́ dáadáa àmọ́ fún mẹ́dọ́ rẹ̀ ọmọ wa ni. Èyí tí mo kàn fẹ́ fi dá yín lójú ni wípé àkóbá leléyìí fẹ́ jẹ́. Ọlọ́run ní jẹ́ arógun àkóbá, ẹ̀ ní rógun àkóbá, kò lè pa yẹn. Ẹ dákun, ẹ ṣàánú wa.
Bàbá ọkọ mi, ẹ wojú mi. Ṣé rí ọ̀rọ̀ Babátúndé tá à ń sọ yìí, mi ni mo bí Babátúndé, ọmọ mi ni. Mo mọrú ọmọ tí mo bí, jẹ́jẹ́ ló máa ń lọ, kò ń tọ̀yàn, kò ń ṣoníjàgídíjàgan, ọmọ kì í jà, kò lè dáyàn pa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Uncle, ẹ jọ̀ọ́.
Ẹ wo tìkúnlẹ̀ abiyamọ mọ́ mi lára, ẹ jọ̀ọ́.
Ọmọ yín ò lè pààyàn àbí? Ṣùgbọ́n ó lè fún yàn lóyún kó wá ṣẹ́yún fún un.
Òun kọ́, ọmọ mi kọ́ ló ṣẹ́yún fún yẹn, ọmọ mi kọ́ ló ṣẹ́yún fún un.
Ṣé rí ọmọ yín tẹ̀ ń sọ yẹn, màá sìn dẹ́wọ̀n. Ó tọrọ mo sọ fún yín, read my lips.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ wo, ẹ má jí ó lọ, ẹ má jí ó lọ o. Mo dára o, ẹ gbà mí o.
Ẹ wo bàbá, ó tọ́ ni màmá ń sọ, ó tọ̀rọ̀ ni màmá ń sọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wo Túndé tẹ̀ ń wò yẹn, ọ̀rẹ́ mi láti kékeré o, ọ̀rẹ́ tímọ́tímọ́, my childhood friend. Ẹ wo, Túndé ò lè dá nǹkan kan ṣe, Túndé ò lè pa á yán ordinary ẹ̀fọn, Túndé ò lè pa kọ́ má ti sọ pé èèyàn. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá bọ̀ nkú sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wo.
Ẹ tiẹ̀ wo ti màmá, ẹ jọ̀ọ́.
Túndé fẹ́ràn ọmọlẹ́wà pọ̀, ìfẹ́ yìí ti pọ̀ ju kó wá pa lọ, kò lè ṣe kú pa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́.
Ẹ wo, ẹ mọ́ làágùn jìnnà, èmi ò ní tàn yín o. Bí ọ̀rọ̀ ṣe rí gan-an ní Bánjí ṣe sọ o. Ọ̀rọ̀ tí akwarapa bá sì sọ, òde ọ̀run ló ti wá. Ẹ wá wò, ẹ gbìyànjú o. Kí á rí bó ṣe wà o, tí ọba yé ń kọ́ ya mọ́ yé yín. Agbẹjọ́rò ni o, gbogbo ọ̀nà tó bá sì mọ̀ ni ó lò láti fi rán ọmọ yín lẹ́wọ̀n.
Agbẹjọ́rò.
Àní ẹ̀ tẹ́ ọmọ yín nú. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Ọmọ mi kọ́.
Bàbá, bàbá yín náà má fi wálẹ̀ náà, bàbá.
Ẹ wo, ẹ jẹ́ tẹ̀lé wọn. Olórí ẹbí, ẹ má wò mí ràn. Ẹ dákun, ẹ gbà mí.
Ẹ mama, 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 mọ mọ, dádì, dádì, ẹ jẹ́ á lọ.
Kádàrá ni ká gbélé ní àbí sábàbí?
Ó dára o.
Mọ́mí, ẹ jẹ́ á lọ sẹ́, ẹ jẹ́, dádì, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Ló ń ṣe pé ní àbọ̀ lọ. Tó dé ọlọ
Ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Kí mo ṣe? Ta ni mo ṣe?
ọlọ
Ẹ jẹ́ á lọ, dádì.
Ta ni mo ṣe?
ọlọ.
Ta ni mo ṣe?
Dádì, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Ta ni mo ṣe tí ò dáríjì mí?
Ẹ máa bọ̀, ẹ jẹ́ á lọ. Màmá, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Kí ni mo rà tí mo sanwó?
Ajá kì í rorò, kò ṣojúlé méjì papọ̀. Ojú àdá o yàtọ̀ sódì ojú àdá rẹ̀ ó di àdá yàtọ̀. Kí là ń gbé ta ń gbin ènìyàn? Àbí ẹ bá ń bí wọ́n ṣàṣe dáadáa o. Àmọ̀ràn mi rèé, ẹ wá gbọ́. Ajá kì í rorò, kò ṣojú méjì. Ojú àdá o yàtọ̀ sódì àdá. Kí là ń.
A ní láti stop. Ṣùtì a ní láti stop ẹ. Torí ó ti ń kọjá bí mo ṣe rò. Bí mo dẹ̀ ṣe wà yín sí, mi ò ní rọ́bà dáàbòbò tí mo lè fi protect ara mi. So, ó better ká stop. So, but thank you, my dear, thank you.
Túndé, ó ti mọ̀ pé ó máa wà worried. Mo wà safe period.
Ah, no, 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 mi gbà yẹn. Ah, mi ò lè ṣe ẹ, mi ò lè risk ẹ for anything. Mo lè ní pé kò lè rí bẹ́ẹ̀ kó dẹ̀ lọ yíwọ́. Tó bá yíwọ́.
Túndé, mo ní kò sí problem náà. Ah. Kí ló máa ń ṣe ẹ̀nà? Kí ló ń yíwọ́? Ah, ṣé mo kéré jù láti lóyún ni? Ah ah. After all, àwọn ẹbí ẹ̀ ti mọ̀ mí. Àwọn ẹbí tèmi náà dẹ̀ ti mọ̀ ẹ́. Ó dẹ̀ níṣẹ́ tó dáa lọ́wọ́, so kí ni problem ẹ̀? Òkè tó wà bí? Má worry. Owó tí kò tó lé ní, ó ń bọ̀ wá tó tó dẹ̀ tún máa ṣẹ́kù. Ṣé ti gbọ́? Kò sí problem.
Ah, so Lẹ́wà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Gbogbo ọ̀rọ̀ tó sọ ó wú mi lórí. In fact, mo ti rí bó ṣe nífẹ̀ẹ́ mi tó. Bó jẹ́ kí n sọ àwọn nǹkan kan fún ẹ. Ó ṣe máa jẹ́ ká kánjú lá ọbẹ̀ ń gbóná. Torí rushing tí a bá fi ń lá ọbẹ̀ tó gbóná, á bò wá lẹ́nu. A máa kábàámọ̀. A tún máa treat egbò. Sórí bíbẹ́ nípa pàdánù ọ̀nà méjì ni. A ò tí ì ready, má jẹ́ ká ready.
Túndé, àti ready, a dẹ̀ ní láti ready. Ṣé ọbẹ̀ gbígbóná jẹ́ kó jó wa lẹ́nu. Wound yẹn kò ń ṣe permanent. Ṣé o ti gbọ́? Ó máa heal.
Are you sure?
Yeah.
Oh, understand.
Jẹ́ kó jó wa lẹ́nu, kò ṣe.
Lẹ́wà o máa understand.
Yé, ó máa ti gorí ẹ̀. Yé wa ó gorí ẹ̀. Yé lẹ́wà lẹ́wà. Mo lè sọ tó, mo sọ tó, mo sọ sọ sọ, mo sọ, ṣé bóun ló ṣẹlẹ̀ yìí? Ṣé bóun ló ṣẹlẹ̀ tágbára ò ká mọ́ yóò lọ?
Ṣọ́dẹ̀ ni ẹni wọ́n lọ ń lògùn fọmọ láti fi ṣẹ́yún. Níwọ̀n tó yẹ kó gbàsọ ilé ọmọ lọ kán bẹ wá kán búlálà pẹ̀lú ọsàn wẹ̀wẹ́ kó pò pọ̀ kí á ní wèrè máa bọ́lẹ̀ wá débi sí i wá ń pariwo wá má disturb àwa o mọ̀dà fọ́ká.
Barry White, ìwọ náà fi bẹ́ẹ̀ náà lọ́gbọ́n kan dandan kan náà lórí. Ṣé ń tọ́ yẹ kó sọ fún lọ sọ fún un? Ṣé ń tọ́ yẹ kó sọ fún lọ sọ fún un? Ẹ̀ ń tọ́ yẹ kó sọ fún pé kó lọ wá alẹ́ tó dáa tó sán àti afàtọ̀ kọ́kàn wá béérú díẹ̀ kọ́ dẹ̀ gbé fọmọ kọ́mọ dẹ̀ gbé mu lọ́ba tán.
Okay. Ọ́fíìsì ń ta sir.
Bàbá ẹ̀ relax. Ok, wàá mú padà sínú sẹ́ẹ̀lì ńsìn. Tó bá ti débẹ̀ kó mú ọ̀gbẹ́ni Túndé yẹn kó mú jáde wá, kó wá jáde sáwọn fámìlì ẹ̀. Shut up! Take him away! Ìwé ilé, wọ́n máa ti wá kékeré tí máa gbébọn, àwọn olóṣì ọmọ. Nonsense.
Babátúndé Ajíṣafẹ́.
Kí ni ká wá ṣe?
Tí kí ni fi ṣe kí ni?
Mo béèrè kí ni ká wá ṣe ni.
Kí ni tiẹ̀?
Tó bá dìde bẹ́ẹ̀ o gbọ́ pé mi ò dìde ọ̀yà.
Wà á di jókòó.
Kí ló máa ṣe? Kí ló máa ṣe?
Stop it! Are you all mad?
Jóná sórí pé o ti ń kọjá yìí rẹ̀.
Ẹ̀ẹ́ ṣé wàá rí pẹ̀lú nǹkan tó sọ yẹn, bàbá ńlá àyà ó máa jẹ wàá dẹ́kun sí bíbá ẹ̀.
Irú ayé tẹ̀mí ń jẹ́ ń bí ìran bàbá rẹ kò rí irú ẹ̀ jẹ.
Of course, ó dẹ̀ lè bọ́ bí tó wà yẹn.
Ọ́físà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ìyẹn ni pé ó náà tó ìkan tó wá tiẹ̀ mọ́lé. Irọ́ ló pa. Àmọ́ èmi ò ní lè dáhùn yẹn bíbá ẹ̀, wàá débi tó ń lọ kó tó lè dáhùn.
Hey, no disturb me.
Kà á dáa fún ọ, èmi ni má disturb ẹ.
Ayé bá bẹ́ òrí dá.
Wo má wàá bímọ o, má padà wá bímọ.
Ìwọ kú síbí ńgbà yẹn. Wà wá. O fẹ́ kọjá yìí. Máa wà ẹ̀. Ìbọn wà lára mi o. Ìwọ, màá fojú ẹ̀ hàn èèmọ̀. Ìwọ ní wàá ṣe kinní kan bíbà.
Ọ̀yà máa rí ìkan náà ní tiẹ̀.
Dey mad.
Àwọn bàbá rẹ̀ máa dì.
Àwọn olélè.
Imagine àwọn ọmọ olórí burúkú yìí wọ́n lọ pààyàn sí orí hòtẹ́ẹ̀lì room ní ṣá.
Ẹ pààyàn.
Ọ̀gá torí bẹ́ẹ̀, bó yẹ frustrate mi nígbà tí màá ní kí n fi kò ṣàkárá ẹni ṣe ló kú mi mọ́wọ́.
Láwọn ilé ẹ pààyàn àbí? Ok, bẹ́ẹ̀ ṣe wà ẹ̀wọ̀n lẹ́ máa kú sí. Ẹ̀wọ̀n lẹ́ máa kú sí. Ọ́físà lọ hand over fáwọn ọ́físà sí mẹ́ẹ̀ kẹ́lẹ́ gba statement ẹnu wọn.
Ẹ̀yin pààyàn, ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Ṣé nǹkan tẹ́ ẹ bá wá bí nìyẹn ni?
Babátúndé.
Ó ti lọ́wọ́ mi lùkulù.
Ìyá Túndé, kí ni gbogbo ìtọ́ ń sọ yìí? Ọ̀rọ̀ lukúlù kọ́ lélẹ́yìí o, nu ojú rẹ nù.
Kí ni nǹkan tí ẹ bá bọ̀?
Túndé, ọ̀hún ò dáa o.
Kí ni nǹkan tó ń sọ pé ṣẹlẹ̀?
Kò sí bá a ṣe bẹ̀ wọ́n tó, ṣe ló ń kó ẹ̀kọ́ tá a bá ń bẹ̀ ló fárígá. Ó ní dandan àfi.
Ó lè sọ̀rọ̀ àbí kí ni wọ́n ló ṣẹlẹ̀ wọ́n dandan kí ni?
Babátúndé, ọ̀rọ̀ ariwo mọ̀kọ́ mọ́mọ́ pariwo. Èmi rẹ lájọ ní ètí jódodo ọ̀rọ̀ báyìí. Dákun torí Ọlọ́run, mo fi ọ jẹ́wọ́ fún mi kí ló ṣẹlẹ̀ gan pàtó káfíńmọ̀ bá ṣe rìn sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ti lé.
Ó ti lé, ó ti lé.
Ọkọ mi dákun.
Bàbá ìdígì, màmí, nígbà téèyàn bá tún gbà mí gbọ́, àwọn ò lè fẹ́ kó gbà mí gbọ́. Mo ti sọ fún yín láìmọye ìgbà, mo ní mi ò lè ṣẹ́yún fọmọbìnrin. Ẹni tí mo nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn ni, báwo ni mo ṣe máa ṣẹ́yún fún? Ẹ́ mo ti sọ fún yín, mo ní mi ò lè ṣẹ́yún fún.
Ẹ wo ariwo tẹ́ ẹ̀ pa yín disturb mi. Officer, dábọ̀ ẹ padà sí cell.
Ṣé wọ́n ṣe múdé sí ni? Ẹ bá ti jẹ́ kó mú padà bẹ́yẹn ẹjọ́.
Ẹ wo bí màmí,
Màmá, tẹ bá mọ̀ pé ṣìnà ọ̀rọ̀ tẹ fẹ́ bá sọ, ẹ lọ rí DPO, wọ́n á ṣàlàyé fún yín.
ẹ wo bí màmí, iṣẹ́ tí wọ́n ní wọ́n ṣe yẹn.
Babátúndé. Ẹjọ́.
Àgbàlagbà kẹjẹ́ ni o, màmá. Àgbàlagbà kẹjẹ́ ni o.
Bàbá mi ní ọ̀rẹ́ kéde sọ́gbọ́n lọ́wọ́.
Ọmọ mi.
Màmá, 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 ẹ máa bọ̀, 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 ẹ máa bọ̀.
Babátúndé.
Ọ̀gá ọlọ́pàá, ẹ dákun. Bó o láṣẹ rí DOP tí à ń wí, ìlú lẹ fẹ́ gbà, mo fẹ́ rí ẹ kíákíá, èèyàn gbọ́dọ̀ fọ̀rọ̀ ilẹ̀ sọ̀rọ̀, ó ti ń pẹ́ jù.
Ẹ bàbá, kò sí nǹkan tí mo lè ṣe sí. Ẹ lọ jókòó, tí DPO bá dé, ẹ máa yanjú ara yín.
Kí n jókòó.
Yeah.
Daddy, ẹ máa bọ̀. Daddy, ẹ wá jókòó. Ẹ jókòó. Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀. Ẹ jókòó, daddy. Ẹ jókòó sẹ́ẹ̀. Officer, ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ wo lẹ lè ṣe fún wa?
Ẹ mo ti sọ fún bàbá yẹn, ipò kò sí nǹkan tí mo lè ṣe sí. Ẹ jókòó kí DPO dé, ẹ lọ máa yanjú ara yín.
But ẹ daddy, officer, ẹ jọ̀ọ́, ẹ help wa, please.
Mr. Man, ó ti mú orí fọ́ mi. Kò sí nǹkan tí mo lè ṣe sí.
Èmi ni, èmi ló fa sábàbí ìfẹ́ kú ìfẹ́ kan mi jìyà.
Since tí àwọn ẹbí olóògbé tí wọn ò ti gbà láti settle anything pẹ̀lú yín amicably, the best thing tó yẹ kẹ́ ṣe ń sìn ni pé kẹ́ lọ wá agbẹjọ́rò tó múnádóko, tó gbóná dáadáa. Sọ̀rọ̀ mi yé yín? Nǹkan tó kù fún yín sìn nìyẹn o.
Ọ̀gá ọlọ́pàá, ẹ̀ṣẹ̀ tọmọ mi ò ṣẹ̀ ló ń jìyà ẹ̀ yìí, ọmọ mi ò lè pààyàn. Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣàánú mi, ẹ̀rọ tìkúnlẹ̀ abiyamọ mọ́ mi lára. Babátúndé mi ò lè dáyàn pa.
Ìyá Túndé, wo ọ̀rọ̀ ẹ̀kún kọ́ lélẹ́yìí ti bẹ́lẹ̀ níbi ọ̀rọ̀ dé dúró yìí kò nójú ẹnu àbọ̀gbọ̀. Ẹ dákun ọ̀gá wa, nígbà tí a ti wọ ilé sí ibi tí mo tọrọ àyè pé mo fẹ́ fojú kàn yín, tọ́lọ́run ti ní rí yín, lèmi ti mọ̀ pé àdúrà wa ti gbà, nǹkan yín náà ò ní bàjẹ́. Ọ̀gá DOP, níbi tọ́rọ̀ dé dúró yìí.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, èmi ò ń ṣe DOP, DPO.
DPO.
Yes, DPO. Yeah.
Bẹ́ẹ̀ni bàbá, DPO.
Wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ẹ dákun, ẹ wò ó, kò sí nǹkan kan tá a fẹ́ gbà nu ọ̀rọ̀ yìí. Ọmọ ti kú, ọmọ ti kú, ewo làbùrọ̀ máa béèrè àwọn èyí gbà fọlọ́run kí wọ́n mọ̀ wípé Ọlọ́run ló fún àwọn, Ọlọ́run náà ló gbà á. Kí ló dé? Ṣé bàbá sanwó fún wọn? Ṣé owó ọ̀dọ̀ ọmọ ni àbí ẹni tó ti kú òtún jí padà mọ́ bí?
Bàbá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe gbé yẹn. Ẹ wò, madam, n tó kù kù yín sí ojú wípé àdúrà àtowó. Bẹ́ẹ̀ni,
Owó
bẹ́ẹ̀ni.
mo dáràn lórí ẹ̀ṣẹ̀ tọmọ mi ò ṣẹ̀ tó wá ń jìyà báyìí torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ tiẹ̀ wo tìyá tó jókòó yìí, ìrànlọ́wọ́ wo lẹ lè ṣe fún wa?
Ṣé bí wọ́n ń ṣọmọdé, ó dẹ̀ kàwé, òun gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. Ẹ lọ gbìyànjú kẹ́ ẹ wá lọ́ọ̀yà tó múnádóko, bóyá tó bá rí lọ́ọ̀yà á lè jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣe. Sọ̀rọ̀ mi yé yín sìn.
Ẹ daddy, daddy, mummy, ẹ jẹ́ á lọ.
Bọ́rọ̀ ẹ ṣe rí nìyẹn.
Lọ́bọ̀ mi ò lọ́bì kankan.
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ. Màmá, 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 ẹ farabalẹ̀.
Ẹ yọ̀ǹda mi síbi ẹjẹ́ wo tèmi náà mọ́lé.
Ẹ jẹ́ èmi mo bá yín sọ̀rọ̀, ẹ jẹ́ ká lọ. I know what to do, ẹ jẹ́, màmá, ẹ jẹ́ ká lọ.
Ọmọ mi jìyà ẹ̀ṣẹ̀ tí ó tẹ̀.
Ǹjẹ́ jẹ́ ká lọ, jẹ́ ká lọ, Mo mọ̀ ọ́ tí máa ṣe.
Kò burú o, kò burú wá ṣe pé
Mo mọ̀ pé Ọlọ́run ọba mi lolùdájọ́,
Ẹ ṣeun sà.
ó kù yọ Ọlọ́run o.
Ọlọ́run lolùdájọ́ òdodo tí í dà.
Sir, yeah, easy. Now, lọ mú Túndé jáde kúrò nínú sẹ́ǹsìn.
Okay, sir.
Kẹ́ mú lọ sí ilé ẹ̀ tó ń gbé. Kẹ́ search fún gbogbo nǹkan tó bá jọ mọ́ nǹkan ọ̀daràn tó bá lè wà nínú ilé ẹ̀, ẹ wá jáde. Sọ̀rọ̀ mi yé sìn.
Ẹ wo inú ilé ẹ̀ dáadáa, gbogbo nǹkan tó bá jọ mọ́ ìwà ọ̀daràn bóyá tó ń lò, ṣó ti yẹn sìn, kẹ́ ẹ mú gẹ́gẹ́ bí evidence tá a máa lò against ẹ̀ tó bá dé court. Ṣó ti yẹn sìn?
Okay, sir.
Yeah.
Yes, sir.
Follow. Thank you.
Èmi ni ooo, ẹ̀yà, èmi ni. Èmi ni ooo, ẹ̀yà, èmi ni. Èmi ló fa sábàbí ìfẹ́ kú ìfẹ́ kan mi jìyà.
Alpha, mi ò rí nǹkan kan bẹ́ẹ̀ sà.
Ẹ rí nǹkan kan bẹ́ẹ̀. Ó dẹ̀ ṣú ọ̀pẹ search everywhere rárá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀? Ṣáṣá ni. Ẹ rí i pé mo ti gbé nǹkan yín dé. Mo sọ fún yín, mo ní ẹ ní problem pẹ̀lú ẹ. Kí ló dé Tàdé ń pa goyin títí tí ò lọ? Láti bí ìjẹta la ti ń pa goyin kò lọ́nà. Kí ló ń ṣẹlẹ̀? In any way, ìkejì wọn máa tó gbé kejì dé in another 5 minutes. Ká ní pé agoyin ti lọ ní àbájọ débí at the same time. Mo kàn ní kí n kọ́kọ́ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ẹ sọ̀rọ̀ náà.
Mr. Tunde, mọ́tò ẹni àbí? Ẹ̀gbọ́n, mọ́tò ẹni.
Àmọ́tò wọn ni. Mo sọ ń sìn, mo ní pé ìkejì ń bọ̀ nísinsìnyí, in another 5 minutes wọ́n máa gbé dé. Àwọn ló ní ṣáṣá. Ah, ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wò, kò sí problem rárá. Ẹ wọnú mọ́tò yẹn, ọ́físà, ẹ join wọn. Já lọ.
Ọlọ́run á jẹ́ kí ọ̀rọ̀ ọ̀fẹ́, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni Túndé, abẹ́tà kò ṣàlàyé tí o bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí o.
Ṣó ṣeé ṣe kí n máa parọ́ mọ́ra mi ni? Mo ní mi ò mọ nǹkan kan pa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo ti ń sọ láìmọye ìgbà. Mr. Babatunde, ṣé bó lórúkọ lèmi àti yín Yorùbá dẹ̀ ní mi? Ẹ wo ojú mi látijọ́ tí mo ti di ayé, èèyàn kan ò fọwọ́ tì mí lórí rí dépò tí wọ́n máa gbá mi ní tó máa mí mọ nǹkan tẹ́ gbá mi bí ṣe ló ń ro mí, gbogbo ẹ̀ ló ti kún ẹ̀. Ṣé màá tún máa parọ́ mọ́ra mi lórí nǹkan tí mi ò ṣe ni?
Ìyẹn kò lágídí nìyẹn.
Ọ̀gbẹ́ni Babátúndé, ṣé o ti ṣetán láti jẹ́wọ́ fún mi?
Bẹ́ẹ̀ni.
Ó yá, jẹ́wọ́.
Mi ò mọ nǹkan kan pa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí rárá.
O ò mọ ọkàn pa ẹ̀. Àti mọ̀ọ́rú yín, ẹ ní jẹ́wọ́ bọ̀rọ̀, àmọ́ mo mọ̀ pé nígbà tí ọwọ́ yàrá tẹ̀ dáadáa wàá jẹ́wọ́. Ìwọ ò mọ ọkàn pa ẹ̀, ò mọ ọkàn pa ẹ̀. O ra mọ́tò méjì lẹ́ẹ̀kan náà ṣoṣo.
Very good. Mo mọ̀ pé nítorí ọ̀rọ̀ mọ́tò tẹ bá tàbí tẹ fojú rí fúnra ara yín lé mi, òun náà ló fà tẹ fi ṣe gbogbo ilé tẹ ṣe. Àmọ́tò tí ẹ dẹ̀ rí tẹ̀ ń títorí ẹ̀ tún fìyà jẹ mí ju bó ṣe yẹ lọ yìí. Mo ti order fún mọ́tò yìí kó tó di pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọlẹ́wà ṣẹlẹ̀. Ìkan lára àwọn mọ́tò yìí mo fẹ́ gbé fún ọmọlẹ́wà kó máa gbé lọ sí school, mo fẹ́ fi surprise ẹ̀ ní.
O fẹ́ fi surprise ẹni ló fi pa àjẹké lánàá, ọmọ kú lónìí. Ta ni o mọ̀ pé àjẹ́ àná ló pọ̀ mọ́ òní jẹ? Anyway, àánú ẹ ló ṣe mí. Sórí àfàìmọ̀ kó má jẹ́ pé ibi tó ń rán ọmọ lọ́mọ lọ, ìwọ gan máa lọ síbẹ̀ láìpẹ́ yìí.
Ibo ni mo rán lọ? Ẹ wo, ẹ wo, ọmọlẹ́wà dàbí ẹyin ojú mi ni. Ọlọ́run àláì bí ẹyin ojú mi bí Ọlọ́run bó ṣe rí lọ, bó ṣe rí lára mi nìyẹn, mi ò lè pa.
Ẹ ọ́físà, ẹ mú padà sínú sẹ́ẹ̀lì.
Mi ò lè pa, ẹ jọ̀ọ́.
Èmi ló fà sábàbí ìfẹ́ kú ìfẹ́ kan mi jìyà.
Get up! Báwo làwọn èèyàn ṣe wicked báyìí? O mú ọmọ lọ́mọ, o ṣẹ́yún fún o pádànù. O lè tún sọ pé o mọ̀ ọkàn pẹ̀, o mọ̀ ọkàn pẹ̀, but mo mọ̀ pé tọ́wọ́ yà bá tẹ̀ dáadáa wàá jẹ́wọ́. Nonsense.
Ẹ wo àǹtí mi, mo ti sọ bí mo ṣe rí bọ̀bọ̀ yẹn, mo ti mọ̀ pé èèyàn burúkú ni. Otherwise, ibo ni civil servant fẹ́ rówó lọ ra mọ́tò tuntun méjì?
Bánjí, ṣé ó ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò tuntun méjì ni?
Bí tẹ́tí máa mọ̀ pé ó ti fọmọ yín ṣògùn owó nìyẹn.
Mo ti wí bẹ́ẹ̀, mo ti wí bẹ́ẹ̀, ara fún mi. Ah, ṣé ọmọkùnrin o, ẹ̀wọ̀n la kú sí.
Àmín.
Àti bàbá ẹ̀ àti yẹ àti ìrandíran wọn, wọn ò ní bọ́ nínú ẹ̀.
Àmín.
Lágbára ẹlẹ́dàá mi, lágbára ẹlẹ́dàá gbogbo òkúnlẹ̀ abiyamọ. Ah, Babátúndé ò ní bọ́ nínú ẹ̀.
Má dáríjì o, má dáríjì, má jà bẹ́ẹ̀ o, má jà gbówó fún ẹ, má jà bẹ́ẹ̀ o lọ́ọ̀yà, ṣàánú mi o. Ìwọ nìkan ṣoṣo ló kù fún mi, ṣàánú mi, ṣàánú mi lọ́ọ̀yà, òkúlẹ̀ mi, má jẹ́ ṣe mí báyìí, ṣàánú mi.
Àǹtí mi, ṣẹ́yìn dẹ́ believe pé ó possible kán bẹ̀ mí kí n dẹ̀ gbà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Máa ṣó ẹ̀.
Ṣé kí n fọkàn balẹ̀? Kí n fọkàn balẹ̀? Mo jẹ́rìí ẹ̀. Má tú wọn lẹ̀ o, gbogbo wọn máa kú sẹ́wọ̀n ni.
Ajá kì í rorò, kò ṣojúlé méjì, ojú àdá o yàtọ̀ sódì. Ojú àdá rẹ̀ ó di àdá yàtọ̀. Kí là ń gbé ta ń bí ènìyàn? Àbí ẹ bá ń bí wọ́n. Ká ṣàṣe dáadáa ó làmọ̀ràn. Àmọ̀ràn mi rèé ẹ wá gbọ́. Ajá kì í rorò, kò ṣojúlé méjì. Ojú àdá o yàtọ̀ sódì àdá. Kí là ń gbé ta ń bí ènìyàn? Kíní kan tì ní lójú jù. Ká ṣàṣe dáadáa ó làmọ̀ràn.
Màá tún wá dá party lẹ̀. Sórí, màá ní party yẹn strictly for ODF. Àwa OMF a fẹ́ bá wọn pàdé.
OMF.
Power of the power of the. Ẹ fi wọ́n lẹ̀ o, a mọ̀ wọ́n o. Ṣé rí gbogbo àtòkè àtilẹ̀ wọn, the whole family wọn tábàtà wọn lábàtí ọ̀wọ́n tó múra wa o.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Wo lórí Táyé Skoda.
Jẹ́ kán wá gba fọ́ọ̀mù.
Jọ̀jọ̀ kí ló fẹ́ ṣe pàtí ẹ̀?
Nǹkan tó fẹ́ ṣe, a fẹ́ dàdúgbò irú ni.
Má gbàjọba ọ̀rẹ́ mi. Jà wọlé, jà wọlé sílẹ̀.
Oríṣiríṣi etí ẹ̀gbọ́n náà. Ibo ni bí olóṣì yẹn ti rówó tó ń ná bí ẹlẹ́dà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà?
Ó sú mi o, olówó ọdún kan tí kò jẹ́ ká yé gbádùn.
Ṣé tí wọ́n mọ̀ nǹkan tó yé mi lẹ́nu lọ́rọ̀ ẹ̀? Ó máa ń ṣe always, ó máa ń ṣe bí ẹni pé òun nìkan, ó máa ń kilẹ̀ everywhere bẹ́ẹ̀ ni pé òun ló ń bọ̀ wá náà gbà yìí.
Wo ó kilẹ̀ sápò rẹ̀. Agúdá tèmi máa jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Iṣẹ́ ọwọ́ ọ̀lẹ tèmi lọ́lẹ́ tèmi ń jẹ, abeg.
Ṣé tiẹ̀ wá rí nǹkan? Ọ̀rọ̀ ayé ò tiẹ̀ dùn mí rárá. Ṣé àwọn bíngò òpònú tó ń tẹ̀lé kiri lẹ́pẹ́ ayé wọn? Ah Jésù.
Ẹjọ́ àwọn náà mà kọ. Ọmọ àìríjọbẹ̀ rí ni tó ń jápo sáyà, àjọbẹ̀ gidi àjàsáṣọ.
Àbí o.
Ṣó tiẹ̀ ti rí nǹkan tá a máa ṣe ni pé ilé ẹ̀ bá fẹ́ ga ju onírè lọ, a máa lọ rìpọ́ọ̀tì ẹni náà.
What's up?
Báwo ni?
Kí ló ń ṣẹlẹ̀? Nothing much. Kí ló ṣe? Àwọn alágbára náà gbà wá màá ní. Ẹ̀yin ọmọbìnrin yìí, tá lágbára campus.
Ṣé wọ́n fẹ́ lò mọ àwọn alágbára ní ọgbà yìí?
Ó sún mi.
Ṣé bí ẹlá pé méjì ni? Ó mọ bí ẹlá ṣe máa ń ṣe ni.
Kí n tì yín, ẹ ṣọ́gbà yín. Èmi ń jáde, máa rí later.
Ó yé jáde.
Ó dàbọ̀.
Kó kí wọn lọ́hùn, ajé wà ta.
Ẹgbẹ́ nu òṣìṣẹ́ òǹjọ, ẹ̀ dẹ̀ máa dá lóhùn, ṣé ìmọ̀kó lóòrùn bíi tiẹ̀ náà ni?
Ṣé òun náà ń tẹ̀lé?
Máa béèrè lọ́wọ́ mi.
Ah, Túndé ò dé jọ má ti lọ náà.
Mo sọ fún ẹ pé mo ní meeting kan tó wà very very important tó yẹ kí n dé. Ṣó ti yẹ ń sìn?
Meeting tó wà very important jù mí lọ àbí?
Ó yẹ ọ̀nà fún ọ̀nà ọ̀run lẹ́wà.
Túndé, o ti fẹ́ máa lọ nìyẹn.
Ah, mo ti fẹ́ máa lọ nítorí meeting kan wà tó yẹ kí n dé ni mo ṣe fẹ́ sáré lọ mà.
Ó ti yá jù, ó dẹ̀ bá ṣeré díẹ̀ sí i. Ó dà, tó bá rí bẹ́ẹ̀ kò sí problem náà. Ṣé ò ní pẹ́ padà wá wò wá ṣá?
Ah, no problem at all.
Ó dà, ó ṣé ọkọ mi.
Ẹ̀yin náà ni mò ń tẹ̀sẹ̀ dúró dè díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé kò sí?
Ẹ bá mi gba owó ìmọ̀.
Ilé yìí ti pọ̀ jù.
Ẹ má kọ́ oúnjẹ ọmọ ni Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ jẹ́ pẹ́.
Àmì o, àmì àṣẹ, ò ṣe. Oúnjẹ ọmọ ni lóòótọ́ kò ní korò lẹ́nu mi. Màá jẹ báyìí dọjọ́ ogbó ni lágbára Ọlọ́run. Ó ṣé ọkọ mi.
Ibi tó wá ti mú owó yìí o, ìlọ́po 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 lọ́lọ́ àfirọ́pò padà fún ẹ. Gbogbo ibikíbi tí owó ti ń gbà wọlé fún ẹbí kan kò ní dín bẹ̀. Tí wọ́n bá wá ń mú aṣọ dàmásì tó bá fi ń dá aṣọ lọ́gbà ẹ̀wọ̀n kò ní tọ́ sí ẹ láéláé lágbára Ọlọ́run. Ṣé wá rí ẹ̀yìn mi báyìí? Ìbejì làǹtìlanti ọkùnrin báyìí, ọmọ yín báyìí, èmi ni màá fẹ̀yìn máa fi gbé pọn lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, má pẹ́ wá wò mí o, kò kí mọ́mì fún mi.
Chineke, kí ló dé tó ń sunkún sí mi lára?
Má bínú, má bínú jọ.
Kí má bínú, kí má bínú. Yá dìde, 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 Lágbà báyìí, ojú kò báyìí, báyìí.
Má bínú, má bínú.
Idiot.
Ẹ ń bá rí ọ tí wọn náà pariwo mọ́yàn báwọn yóò gbé eléyàn gidi o. Ọ̀dẹ̀ wo ẹ̀yìnkùlé mi nìwọ́ wà o, wọn tó ṣe ń bẹ̀ wò.
Kí ló dé gan pàápàá? Ṣebí mo ní kó yé pè mí nílé mọ́, ṣó fẹ́ kó bá mi ní? Ó dà, mo ti gbọ́. Ẹ wá rí mi lọ́fíìsì láàárọ̀ ọ̀la. Ó dàbọ̀.
Mo fẹ́ kẹ́dùn wa ó bùn mí o ẹ̀yà. Torí ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ọ̀rọ̀ asán pọ̀ lẹ́nu onífẹ̀ẹ́ tán.
Ojúmọ́ bá mọ́ máa fojú ayé ṣẹlẹ̀ àwọn òkùnkùn. Ó máa fi náà rú ṣẹ̀tẹ̀. Àwọn òrùngbẹ ọ̀nà bá mi wọlé ọ̀tá lórí àwọn ọmọ ayé.
Ẹ ṣàánú mi.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ṣàánú mi, ìnira yìí ti pọ̀ jù.
Kí ló ń ṣẹlẹ̀? Kò ì tí ì bọ́lẹ̀, ó dẹ̀ ti ń pẹ́ jù lójú mi. Ṣé wàhálà ò ti dé báyìí torí Ọlọ́run?
Kò tí ì wálẹ̀.
Kò bọ́lẹ̀.
Tí kò bá wọlé náà rọ̀. Ẹ o, ká pẹ̀tẹ́ ẹsẹ̀. Mma. Ní sùúrù.
Túndé jọ̀ọ́ ṣàánú fún mi, ara ní mí.
Wọ́n o, gbé gbogbo ẹ̀ kó gbélé mi nà wọ́.
Ah, bàbá ẹ jọ̀ọ́, ìnira yìí ti pọ̀ jù. Ah.
Ẹ̀rọ gbígbé àbíyẹ bàtàlà bàtàlà àdìfá fún bójú ní tíṣà wọn ní ìlú àṣẹṣẹ yọ ọ̀run. A kì í ṣe ebè náà di ọ̀run. Àdìfá fún mọ́jú yìí tí ìṣọmọ bíbí inú mọ́ láyọ̀. Tòótórí kẹsàn-án lèké, òun rọ̀bà nílẹ̀, òun lọ́ fọmọ olùṣẹ́. Kóbò.
Bàbá, iṣẹ́ ti ṣe.
Ẹ ó ti di orí òrìṣà, òrìṣà orí. Ṣẹ́gun ni, àwa àbórí àwa àjíborí, àwa ọlọ́mọ lẹ́ẹ̀kan, àwa ọlọ́mọ ní gbangba ọkọ, àwa afọmọkẹ̀ṣà lọ́rọ̀ ọmọ.
Túndé, orí mi máa dá fún ẹ o. Orí mi á dá fún ẹ.
Iṣẹ́ ti ṣe.
Yeah.
Owó ti dé.
Ah, yeah, yeah,
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ lọ́wọ́, mo
Ṣẹ́gẹ́rẹ́,
yeah.
dúpẹ́ lọ́wọ́ yẹn ṣé.
adékọ̀ọ́jú tó fọ òrìṣà, ẹ ọ́ ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ ọ́ ní ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ ọ́ kò gbà.
Ẹ ṣé bàbá, ẹ ṣé nǹkan, ẹ ṣé sókèrè.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ yìí.
Subhanallah. Subhanallah.
Bí mo ṣe láàlá yìí ní ìgẹ́lẹ́ wa fa. Ṣé wàá rí n tó bà mí lẹ́rù jù bẹ́ẹ̀ ni wípé ọjọ́ kẹta tí mo láàlá yìí tán ẹni wàhálà ìṣẹ̀lẹ̀. Ṣé wàá rí wípé ejò làwọn ọmọ wa wọ́n ṣe ń nunu fún. Àáfà, ẹ gbà mí.
Ìyá wa, oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run máa ń gbà bá wa ẹ̀dá ìsọ̀rọ̀. Nígbà tẹ́yìn ti lárú àláyé, ẹ bá ti sọ fún wa, a bá ti fàájú àti dànù.
Àáfà, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí. Gbàrà tí mo dìde lójú àlá mi ni mo ti bẹ̀rẹ̀ àdúrà. Mo gba àdúrà títí débi wípé kọ́lọ́n bá mi ré ibi ìdánù lórí ọmọ mi Babátúndé. Mi ò wòran àáfà. Ẹ ṣáà gbà mí lórí ọ̀rọ̀ Babátúndé. Ẹ gbà mí, ẹ má jẹ́ kójú tì mí. Ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fàbọ̀ bá díẹ̀ Babátúndé. Ẹ ṣàánú mi.
Ìyá wa, ìdìnnà siratal mustaqim, ọba afinimọ̀nà lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba tó yọ ànábì Yusufu nínú ẹ̀wọ̀n, tó sì yọ ànábì Yunusu nínú ẹ̀wọ̀n ẹja pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ọba yọ ọmọ náà jáde. Látàlẹ́ yìí ni màá ti wọlé alúwà pẹ̀lú ògo Ọlọ́run ká tó rọ́jọ́ méje. Ọlọ́run ó gbàdúrà wa, Ọlọ́run ó sì yọ ọmọ náà jáde.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tó bá rí bẹ́ẹ̀, tí Ọlọ́run bá lè bá mi yọ Babátúndé mi jáde nínú wàhálà tó wáyé, màá jó máa yọ̀ o, màá sì gbé Ọlọ́run ga. Ẹ gbà mí.
Pẹ̀lú ògo Ọlọ́run, ìyá wa, Ọlọ́run ọba ayọ̀ ọmọ náà jáde. Ọlá Fatiha, Salatul Fati. Bisimilahi Rahman rahim. Alhamdulilayi rabbil alamin.
Apanilẹ́kúnjayé ẹ wá gbọ́.
Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ẹni gbẹ̀wù ìkà láyé dandan ní kẹ́bí rẹ̀ ó jẹ́.
Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Apani máa yọ̀dà ẹ ó gbèrè bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ kọ́ ẹ ó gbèrè yé. Ajá kì í rorò. Ẹ̀yin apani máa yọ̀dà méjì. Apanilẹ́kúnjayé. Ojú àdá o yàtọ̀ sódì àdá. Ẹ ó ríra yín nígbẹ̀yìn o. Kí là ń gbé ta ń gbin ènìyàn? Ẹ gbọ́ kí lẹ̀ ń gbé tẹ̀ ń Ká ṣàṣe ọjọ́ mélòó lẹ̀ ó lò tẹ̀mí wẹ̀wù irin o. Ẹ̀yin máa jọ ṣàká kó jẹ́. Torí ayé yìí ni àláyé ló láyé ẹ̀. Ìrẹ́jẹ ò sí láwòrán, bó bá ṣe jókòó ló máa ríra rẹ̀. Bẹ́ẹ̀ ni ó máa ríra rẹ̀ o. Ajá kì í rorò, kò ṣojúlé méjì. Láyéláyé ń bí kọ́. Ojú àdá o yàtọ̀ sódì àdá. Yàtọ̀ sódì àdá o. Kí là ń gbé ta ń gbin ènìyàn? Ẹ jọ̀wọ́ ẹ lọ Ká ṣàṣe dáadáa ó lámọ̀ràn. Ẹ yé panilẹ́kúnjayé mọ́.
Ó pick call ẹ̀ ni.
Ìwọ ò tí sùn.
Call yẹn náà ni ò jẹ́ ń sùn.
Kò sí wàhálà, mi ò kàn fẹ́ bá sọ̀rọ̀ ni.
Ọ̀wẹ́ láti bá sọ̀rọ̀. My dear. Kí ló ń ṣẹlẹ̀? Ta lẹni tó máa ń pè ẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó kì í fẹ́ pick call ẹ̀? Àmọ́ dẹ̀ notice ẹ pé tẹ́ni náà bá pè báyìí, ojú ẹ̀ máa ń dàrú ni ọkàn ẹ̀ máa ń bàjẹ́. Kí ló dé? Ẹ́ ṣé kì í ṣe pé o ti lọ bá wọn ṣe business kan tí wọ́n ń disturb ẹ báyìí?
Kò sí nǹkan kan. Wọ́n ṣàfọkàn ìbalẹ̀, there's no problem.
Kò sí nǹkan kan. Jọ̀ọ́ torí Ọlọ́run o. Jọ̀ọ́ torí Ọlọ́run o. Ṣàánú mi o.
A ní kò sí nǹkan kan.
Mo fẹ́ kẹ́dùn wa ó bùn mí o ẹ̀yà. Torí ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ọ̀rọ̀ asán pọ̀ lẹ́nu onífẹ̀ẹ́ tán. Ènìyàn burú jẹ́jọ́ lọ ẹ fura. Apani o. Apani máa yọ̀dà. Apani máa máa mú dà lọ́wọ́. Máa máa mú dà lọ́wọ́. Èrò ẹ̀dá kan yàtọ̀ sí ti kejì. Èrò ẹ̀dá, èrò mi ṣọ̀tọ̀.
Mo rò pé ó yá wèrè mọ́ títìlẹ̀. Ṣé ó yá wèrè ni? Irú gbogbo eré òṣìwò ló ń bá mi ṣe? Ṣé mo wà nínú àwọn ẹgbẹ́ olóòórùn tẹ̀jọ́ kóra yín kiri ni? Àbí kí ni gbogbo rọ́bìṣì yẹn? Òde wàá mú kí ni òde wàá sọ sílẹ̀ fún mi bí báyìí. Má máa bá mi ṣòṣì bẹ́ẹ̀ mọ́ o. Má máa bá mi ṣòṣì bẹ́ẹ̀ yẹn o. Torí mo lè fi bínú lù ẹ pa.
Dúró ná, ṣé ẹ láì fún òun ṣépè fún mi ní ṣá?
Sọ ìwọ kọ́ ló sọ kí ní ìsìnbà?
Èmi tí ẹ pé mo ẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Má bínú. Kí ló fẹ́ báyìí?
Mo ní kí n wá gba TPM 302 lọ́wọ́ ẹ̀ ni.
Hand out àbí?
Yeah.
Orí yín ti yí. Ẹ̀rẹ̀ ti yá wèrè. TPM 302 kọ́. TPM 31 million ni. Hand out kọ́ nìkan ló máa rí, wàá rí legging. Ṣé tó máa fọwọ́ òsì gba ojú ẹ mọ́ àrògiri yẹn? Idiot.
Nǹkan kan ti ń wọ́rì girl yìí. Àbí ìwé ìfẹ́ fọ́tọ́ sí mi lára ṣá.
Fúra síbi ẹgbẹ́ ìdí lásán. Nice gan mi ò lè dárò yẹn. Ọlọ́run máa jẹ́.
Mi ò ní gbà, mi ò ní gbà ni mo sọ fún ẹ̀yin. Ẹ̀mí yóò gbé ẹ̀yin náà dé mẹ́ni tẹ́ ń bá pò ó. A ní alẹ́ mi mẹ́tàlá yín ò tó bẹ́ẹ̀, mẹ́tàlá yàrá ìyá yín ò tó bẹ́ẹ̀. Èmi mo fẹ́ kẹ́ mọ̀ pé oògùn tẹ́ bá dé ẹlẹ́fà parọ́ tèmi, ojoojúmọ́ agilintí ló máa fi mú. Ẹ̀ẹ́ ẹ̀ẹ́ à olè ló mú pàṣẹ olè tọ̀ lórí àpáta. Ẹ̀ẹ́ ẹ̀ mọ̀ pa ẹ̀, ẹ̀ mọ̀ pa kí ni chief? Mo ní kí lẹ̀ mọ̀ pa ẹ̀. Èmi lè fẹ́ máa kó ẹ̀ṣọ́ gàrà sí lẹ́nu. Ayé alálùmọ̀kẹ́lẹ̀ ẹ̀wọ̀ ẹ gbójú bẹ̀, ẹ kúrò ń dìdùn eré ọmọdé ni. Ẹ̀yin wo kí ni àwọn sì ẹ̀dá bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n wá rí yín, ẹ jẹ́ ká mójú ajé kò ní sọ, ẹ ó pè mí bẹ́ẹ̀ torí ẹnìkan tẹ́jọ́ ò bá fẹ́ bàjẹ́ kò gbọ́dọ̀ máa dà mí láàmú báyìí. Ẹ ó dà bẹ́ẹ̀. Ok, mo ti gbọ́. Ẹ báyìí.
Apani o. Apani máa yọ̀dà. Apani máa máa mú dà lọ́wọ́. Máa máa mú dà lọ́wọ́. Èrò ẹ̀dá kan yàtọ̀.
Ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin náà ni mo tún wá bẹ̀. Wípé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ release Túndé fún wa. Ẹ wo, ẹ jẹ́ kí n ṣèlérí kan fún yín. A máa máa report sí station every morning. Ibi tó wà yẹn wà conducive fún ẹ jọ̀ọ́, ẹ consider wa, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, báwo ni ẹ ṣe jẹ́ sí Túndé gan-an?
Actually, ọ̀rẹ́ mi ni, and ọ̀rẹ́ ni wá láti kékeré. In fact, ọmọlẹ́wà ó mọ̀ mí dáadáa. Kọ́lọ́run jọ̀ọ́ kó bá a fọ̀run kẹ́.
Torí ẹ̀ náà ṣe rán yín wá, torí pọ́n mọ̀ pé ẹni náà ọ̀rọ̀ ti dùn dáadáa.
Kò rí bẹ́ẹ̀ sá, kò rí bẹ́ẹ̀ rárá. Wọ́n kàn wò pé ajá ìwòyí ìyẹn ló mọ ewúro ìwòyí lé. Torí ẹ̀ ló ṣe ní kí n wá bẹ̀ yín, kí n bá yín sọ̀rọ̀.
Mo like òwe yẹn, ajá wòyí, ehoro wòyí àbí? Nice one.
Oh, thank you, sir. Ẹ ṣeun gan, sir.
Ṣé ẹ ti ṣẹ̀wọ̀n rí?
Rárá sir, ẹ̀wọ̀n kẹ̀. I'm a complete gentleman.
Fine. Àsìkò tẹ́ máa ṣẹ̀wọ̀n gan-an nílẹ̀.
Oh my God.
Torí mo mọ̀ pé ìkankan náà nìyí. Kò sí pé ẹjọ́ pawọ́pọ̀ pàbúrò mi ni.
No, kò rí bẹ́ẹ̀ sir o.
Kí ni ò rí bẹ́ẹ̀?
Ah, no, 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 sir.
Get out of my office.
But sir, mo kàn ní kí n wá bẹ̀ yín kẹ́ jọ̀ọ́ kẹ́ consider wa.
Kí ló ń ṣọ̀dẹ̀ iná? I said get out.
Ẹ jọ̀ọ́ sir.
Get out. Bó ṣe rí dongo idiot. Ajá wòye kọ́, àgbọ̀nrín èsì ni, dídìrín.
Ajá o. Ajá kì í rorò. Kì í rorò. Kò ṣojúlé méjì. Méjì papọ̀. Ojú àdá o.
Ó máa fọ́ nìkẹ́.
Yàtọ̀
Kí ló jẹ́ kó rò pé mi ò máa kọrú lẹ́tà yìí sí ẹ? After all, ṣé gbogbo wọn tó ṣáà ń béèrè mò ń fún ẹ?
Except the last one.
Ah, mi ò ní mi ò fún ẹ náà. Mo kàn ní kó ṣe sùúrù díẹ̀ fún mi ni. ₦500,000 ò ń ṣọmọdé owó.
Fine, ₦500,000 kì í ṣe ọmọdé owó, chief. Ìtorí ẹ̀ lẹ ṣe fẹ́ pa mí àbí?
A ní kì í ṣe mí. Wọ́n ló máa search mind ẹ bóyá àwọn kan wà tó bá dòwò pọ̀ tí wọ́n ń lépa ẹ̀mí ẹ̀ náà.
Excuse me, kò sí anybody tí mo bá dé o. Ẹ wò, chief, àwọn nìyẹn o.
Ní sùúrù. Ṣé wọ́n wá attack ẹlẹ́gbẹ̀ẹ́ mi bí ni?
Ah, chief.
Má worry.
Ẹ mọ̀ wọn ni. Ẹ rí i pé idiot lẹ́yìn mi. Ẹ ti sọ fún mi pé ẹ need change, má dẹ̀ ti fún yín. Ẹ wá ń threaten mi, ẹ ń ṣe gbogbo ẹ̀ṣẹ́ tó ẹ lè dá mi mú ni. Ẹ wá ń bá ẹ bára kàtíyà kiri. Wọ́n ní ẹ máa lọ náà, ẹ padà wá rí wa.
Ìwọ ni mò ń bá wí. Hey guys, take her away.
Chief, ah, ẹ wo, bọ̀dá mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán.
Margaret Thatcher, now listen. Ó better kó censor dialogue ẹnu ẹ kó má bàa kó bá ẹ dọ́rùn àpáàdì.
Ẹ má bínú, mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán, ẹ ṣàánú mi. Yéé! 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 Ẹ chief! Chief!
Ìwọ rò pé o gbọ́n àbí? Bó ti wù kọ́mọdé tiẹ̀ jí dókótó, iwájú ló máa bá kúkú.
Ajá o. Ajá kì í rorò. Kì í rorò. Kò Àdá o yàtọ̀ sódì Ojú àdá rẹ̀ ó di àdá yàtọ̀. Kí là ń gbé ta ń bí e? Àbí ẹ bá ń bi wọ́n. Ká ṣàṣe dáadáa ó làmọ̀ràn. Àmọ̀ràn mi rèé ẹ wá gbọ́. Ajá kì í rorò, kò ṣojúlé méjì.
Ìwọ ń dúnkokò mọ́ èmi. Ṣé tí dúró mi ò bá tiẹ̀ bà ẹ́ lẹ́rù? Ipò mi láàrin ìlú yìí ò yẹ kó bà ẹ́ lẹ́rù. Ìwọ ti gbàgbé pé ẹni tó ju ni lọ lè ju ni. Tí n bá ní kàn pa ẹ́ kì í lẹ́ẹ̀kan bí àtùpà, ò ní mọyì irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Kó tó kú, gbogbo oríkèéríkèé ara ẹ, gbogbo ẹ̀yà ara ẹ àti kọ́kọ́ lọ ṣáájú ẹ náà.
Chief, ọmọ kékeré ló ń ṣe mí.
Ọmọ kékeré ló ń ṣèwọ, ló fẹ́ sọ èmi di ATM tó máa máa tẹ̀ tó dẹ̀ máa máa gbówó jáde anytime tó bá fẹ́. Ká sọ pé nígbà tí mo ti kọ́kọ́ fún ẹ ní owó ìkíní, tí mo fún ẹ ní ti ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n á bẹ́ẹ̀ fi mọ́tò tẹ́nìtì ni ó ti tú ẹni Obama tẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé Oliver Twist ni ẹ, nǹkan kan ò dẹ̀ ní tú ẹ láéláé. Wò ó, kó má wàá ṣaláìtó fún èmi àtiwọ́. Wàá wá lọ sọ́run, wàá lọ sọ́run, wàá wá fà wá sílẹ̀ kémi lè máa ṣayé tèmi lọ. Guys, mi ò fẹ́ kẹ́ pa lẹ́ẹ̀kan náà, mo fẹ́ kẹ́ pa gradually.
Consider it done.
Ah! Ah!
Lẹ́yìn ìdájọ́ kú,
Yeah.
Ikú ló kàn.
ikú ló kàn.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yeah, yeah, ah, ah, ẹ jọ̀ọ́.
Calm down. Gradually.
Not bad. Báwo ni?
Mo wà alright, ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Kí ló happen náà kí n wá class?
Ṣé èèyàn ò ní sinmi ni? Èmi ò lè kú.
Eh, anyway, ṣáà rántí pé exam wà lọ́nà.
Má worry, mo lè handle ẹ̀. Take care.
Bye bye.
Sí àì, kí ló ń ṣẹlẹ̀?
Àti tí báwo ni?
Kí ló ń ṣe mí báyìí?
Ṣé wàá okay?
Mo wà pa, ẹ ti tún dé.
Ẹ jọ̀ọ́ náà, ẹ gbọ́ ọ, kí ló ṣe àwọn alárìnká tán wá serious tán kàwé lé? Ṣé kò sí?
Mo wà surprise bẹ́ẹ̀ mi náà ṣe rí wọn látàárọ̀ náà ni.
Bọ̀ ṣé ìjà sí ni?
Já wa sí i, ìwọ ló máa mọ gbogbo ẹ̀.
Bíọ́lá ti travel.
No wonder.
Èmi náà rí, but ọkàn mi ò sí ńbẹ̀.
Wọ́n ní kó má kàwé. Iṣẹ́ ẹ ti gbàgbé pé exam lọkọ̀ students ni.
Tòótọ́ ni.
Ẹni kó má kàwé.
Bẹ́ẹ̀ ni. Ah,
Á jẹ̀dí gò.
tòótọ́ ni, tòótọ́ ni.
Á ràn.
Níbo lẹ lọ báyìí?
Wọ́n kàn ní ká mú táwọn ní jàre.
Ẹ má pẹ́ o.
À ní pẹ́.
All right, take care.
Okay.
Take care.
Dúpẹ́, báwo ni? Mo máa tún sí wo Bíọ́lá nínú ilé ìsinmi o. Àǹbó ló wà lè gbà láti jẹta.
But ó mọ̀ pé Bíọ́lá òun ṣe ẹran ìlú kan. Ó lè tún ti rí ibi tílẹ̀ gbé lójú kan kó jẹ́ bẹ́ẹ̀ ló bá sí i.
But bí kò má dágbére kọ́ náà, á tiẹ̀ lè sọ fún wa bóyá ó tún ti ń ṣẹlẹ̀ níbì kan ẹ́. Ó mọ bóyá máa ń ṣe náà.
Ó lè fẹ́ fi ṣe surprise fún wa.
Ṣé wọ́n kọ́ ó pè yẹn ní surprise?
Dúró, Ṣadé. Ṣé Bíọ́lá wá járòbó ni? Ọmọ kékeré ni tó máa jáde lọ, tó máa máa disturb ara ẹ̀. Ọmọ tó jẹ́ ó lè jẹ́ ibì kan ló wà, àbí ibì kan tó ń gbádùn ara ẹ̀ seriously. Ìwọ wá wà ń bí òun bọ́tà ẹ̀ẹ́dẹ̀ over Bíọ́lá jáde kò jáde.
Anyway, mi ò bother ara mi, but as a friend, mo kàn ní láti mọ movement ẹ̀ now. Anyway, mo kàn miss ẹ̀ ṣá, mo miss ẹ̀, ó normal.
Are you serious? Ìyá bó ti ń sin lọmọ ń jábọ́. Má jókòó kó kàwé tó wà ní school wá kà kó má disturb ara ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Bíọ́lá jáde kò jáde. Àánú ò ṣe mí.
Ìwọ ló mọ̀, ara ẹ ló wà, ó wà lára ẹ.
Hush.
Yín síbẹ̀ yẹn, má yín síbẹ̀ yẹn, jọ ẹ jọ.
Kí máa yín.
Ẹ jọ. Nkú ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, má pa mí, ẹ jọ.
Margaret Thatcher, Cinderella, èyí fún ìjọ owó, noise maker, ìwọ ń jábọ̀ àbí? Àwa ni riffraff àbí? Ṣé ó yẹ kí wọ́n ọmọ dáadáa báyìí kó bára ẹrú condition báyìí?
Ọmọ jẹ́jẹ́ ni mí.
Ìwọ sọ bàbá aláyé tèmi tó jẹ́ pé láì ṣóhun mi ì ṣe kó mọ́ ọmọ mi kankan, ó sọ di money making machine. Anyway, ó ti fún wa ní instruction wípé kí n wá eliminate ẹ.
Jọ.
And for your information, sharp shooter ló wà wájú ẹ̀.
Ẹ bòdà, ẹ jọ, bòdà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò sí nǹkan tẹ́ máa bèrè tí mi ò ní fún yín. Anything, anything, anything.
Are you sure? Kò sí nǹkan tí ń béèrè tó ní fún mi. Eléyìí nǹkan. Ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Ó pa nìyẹn. Olóòjà kan ṣọ́ máa yé ni ẹni.
Àwọn ọmọ ayé ni mí.
Kí ló ń fò lókè?
Ẹyẹ.
Ẹyẹ nìkan kọ́ ló ń fò lókè, àwọn ìyá ń fò lókè rẹpẹtẹ.
Àìró dúdúdúdú, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ má ṣe bẹ́ẹ̀, mọ nǹkan tó ṣẹlẹ̀. Èyí mi gbádùn ẹ bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ nǹkan, ẹ tú mi sílẹ̀ kí n fún yín tán. Ṣe rí five bar mi ó pè.
Ó ṣú ọ yìí pé NEPA ọ̀já náà àdúgbò yín nìyẹn.
Àtọ́.
Ọmọ ọjà gan o. Kí ló ń fò lókè ẹyẹ? Ẹyẹ nìkan kọ́ ló ń fò lókè, àwọn ìyá ń fò lókè rẹpẹtẹ. Kí ló ń fò lókè ẹyẹ? Ẹyẹ nìkan kọ́ ló ń fò lókè, àwọn ìyá ń fò lókè rẹpẹtẹ. Ìyá máa fọ ọkùnrin ọwọ́ yìí máa fi pa mí kí máa ṣe. Kí kò máa concentrate gan. Jọ́ torí Ọlọ́run ní bínú. Má bínú torí Ọlọ́run, kò sí sídìí lérí àyè jọ́ torí Ọlọ́run bẹ̀ẹ̀. Máa recommend antibiotic tó máa lò fún ẹ.
Ẹ má wọlé máa
Jọjọ máa wọlé, máa wọlé lọ́wọ́ kan. Jọ́ torí Ọlọ́run, ó yá bá lálálálá.
ẹ máa bọ̀ ná.
Lá ní sùúrù lánàá jẹ túbọ̀ tí nàá yẹ jẹ́ máa jẹ tàyà náà mọ́ kí n tó máa jẹ tìṣàlẹ̀ kí n máa jẹ méjèèjì pọ̀.
Mo ẹ dúró. Ẹ ó jẹ́ kí n.
Ọmọ bọ́ì lọ.
Òun mo fẹ́ kẹ́dùn wa ó bùn mi ó ẹ̀yà. Torí ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ọ̀rọ̀ asán pọ̀ lẹ́nu onífẹ̀ẹ́ tán. Ènìyàn burú jẹ́jọ́ lọ ẹ fura. Apani o. Apani máa yọ̀dà. Apani máa máa mú dà lọ́wọ́. Máa mú dà lọ́wọ́. Èrò ẹ̀dá kan yàtọ̀ sí ti Èrò ẹ̀dá, èrò mi ṣọ̀tọ̀ sí ti. Apani o máa yọ̀dà owó pọ̀ láyé. Apani máa yọ̀dà. Apani máa máa mú dà lọ́wọ́. Máa mú dà lọ́wọ́. Èrò ẹ̀dá kan yàtọ̀ sí ti Ó yàtọ̀ sí ti kejì o. Apani o máa yọ̀dà owó pọ̀ láyé.
Jagun! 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 Ah! Ah! Jagun! Ó lè ṣe bí ọmọ òtẹ̀ kúkú obìnrin. Jagun! Ah! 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 Eh? Mo ti tẹ́ ìwé gúnlẹ̀. Ah! Jagun, why now? Why? Ó lè aláwọ̀ ọmọbìnrin láti lu ètè obìnrin fún ẹ. Jagun! Ah! Ẹran
Wo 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 Lábànjí, fọkàn ara ẹ balẹ̀. Mo ní kó fọkàn ara ẹ balẹ̀. Sórí orin tí ò bá le bí wọ́n ṣe máa gbé òníra, gbogbo ẹ̀ ló máa ṣe é ṣe. Ẹ ò lágbára Ọlọ́run, ìwọ má ṣe yọnu, màá pè ẹ́, ṣó ti yẹ, màá pè ẹ́. Pẹ̀lẹ́.
Sir,
Easy.
Lady yẹn ó ṣì insist láti rí yín ni sir.
Rí mi fún kí ni? Ṣé ó sọ fún ẹ pé mi ni mo fóun lápọ̀ìntmẹ́ǹt ni?
Rárá sir.
Kí ló ṣẹlẹ̀ sí wọ tí wọ́n lè gba statement lẹ́nu ẹ̀?
Sir, àwa náà ti bá a sọ̀rọ̀, but ó ní tóun ò bá rí yín sir, òun ò ní sọ nǹkan kan. Ó ní torí ó ní ṣe pẹ̀lú abortion tí Túndé yẹn tó ṣe fún girlfriend ẹ̀ sir.
Ó ní kémi àtòun ríra ká sọ̀rọ̀ one on one.
Bẹ́ẹ̀ni sir.
Àṣírí kan wà ń di ọ̀rọ̀ ẹni. Alright, good. Jẹ́ kó rí mi.
Hello sir.
Hello, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ti bẹ́ẹ̀ yọ ni sir.
Kí ló dé?
Jagun ló rán mi ṣe lọ sí ọjà pé kí lọ ra nǹkan wá. By the time tí màá fi dé, òkú Jagun ni mo bá lẹ̀lẹ̀ and ẹran tá a sọ sórí ìso ọmọbìnrin yẹn ó ti fẹsẹ̀ fẹ́.
Kí ló wí?
Kò yé mi náà sá, àmọ́ ọmọbìnrin yẹn ti sá lọ.
Abórí ẹ dàrú ni, ìjọ realize nǹkan tó ń sọ ṣá.
Mo mọ̀ nǹkan tí mò ń sọ, and again ẹ mo believe pé káwá nǹkan tá a máa ṣe sí òkú Jagun. Reason tí mo yẹ kọ́ yín nìyẹn sá.
Ó sick.
Sá? Hello? Hello chief? Ah! Why now? Jagun! Jagun! Ah! Jagun!
Bíọ́lá pàjágùn. Bíọ́lá ti sá lọ. Síbò!
Sir, document yẹn, sir.
Get out!
Sorry, sir. Sorry, please, sir.
Ohun tó bá kọjú sí ẹ̀kọ́tà, tó bá kẹ́yìn sí ẹ̀kọ́tà, tó bá kú ọ nìkan kó tẹ́lẹ̀ ara ẹ̀ pa. Ẹni tó rán wa ṣe sí òràn wa mọ́. Jagun! God.
Yes, ta ni ẹ kó nítàn wọlé. Báwo ni bó ló ti dábọ̀? Ló wá rìn káàkiri ní òrùn báyìí.
Ah, mi ò ní rìn kiri kẹ̀. Nínú èyí tí mo kóra mi sí, ọ̀dọ̀ chief ni mo ti ń bọ̀.
Báwo wá ní báyìí, ṣó ti fún ẹ lówó yẹn?
Kò fún mi ò wérí ẹ̀ ò fún mi ò, ó tún ní kí n wá padà róhun ní guest house òun láàárọ̀ ọ̀la ni o.
Abolórí burúkú ni chief yìí ni. Ọjọ́ mà ti ń lọ lóru kínní yìí. Ẹ jẹ́ tètè wá nǹkan ṣe sí i.
Ó sú mi o. Ó wá mọ̀ nǹkan tó tiẹ̀ wá fọ́ ni jù. Bí mo yẹ sọ fún báyìí pé oyún yẹn ti ń gbó, ó ti ń gbẹnu lé oṣù kẹta báyìí ló bá bú sẹ́rìn. Ó wá ń surprise mi pé kí ló ń pa lẹ́rìn. The next thing, ó dẹ̀ gbọ́wọ́ sí mi ní kú, wá ń fọwọ́ ra kùn mí fẹ́ẹ́rẹ́fẹ́.
Ṣé ó fẹ́ kó bí ni? Àbẹ́ ẹ̀yin méjèèjì ò mọ̀ pé ọjọ́ ń lọ lórí kínní náà? Bí ó dẹ̀ fẹ́ fi ẹ́ ṣe ìyàwó kejì.
Ìyàwó kìíní, ìyàwó kejì, Ọlọ́run máa jẹ́. Níbo ni Túndé ọmọ ọlọ́mọ fẹ́ fojú sí ọmọ tó ti ń ṣe wàhálà lórí mi bọ̀ látọjọ́ ọjọ́ ẹ̀? Ṣé nǹkan tí màá fi san fún un nìyẹn?
Wo, jẹ́ ká sọ̀rọ̀ mi, jẹ́ ká mẹ́nu kúrò lọ́rọ̀ Túndé. Kí ló máa ṣe?
Àdúrà kan ṣoṣo tí mo kàn ń gbà báyìí ni wípé tí bá fi máa dé guest house yẹn láàárọ̀ ọ̀la tó ti ní kí n wá bóun, kó kọ̀ kówó yẹn fún mi kí n lọ get rid of this rubbish tó wà níkùn mi yìí. Ẹ́ torí Túndé mo ti ń sá fún un, ó dẹ̀ ti ọ̀rọ̀ yìí dẹ̀ ti fẹ́ máa mú fura dání. Ọmọ ọlọ́mọ tó jẹ́ pé mi ni mo máa ń disturb ẹ pé kó jẹ́ ká ẹ́ tó wá di pé èmi mo wá ń sá fún un sìn.
Ẹ ò dẹ̀ gbówó lọ́wọ́ Túndé kò fi ṣe oyún tó wà nínú ẹ̀.
Ah, Bíọ́lá, báwo lóye máa ń sọ̀rọ̀ báyìí náà? Kí lọ gbowó lọ́wọ́ ọmọ ọlọ́mọ tí kò mọwọ́ tí kò mẹsẹ̀. Ẹ ṣé tó bá yẹ pé Túndé jẹ́ gbọ́n ẹ̀ ní wàá sọ fún mi kí n lọ gbowó àbọ̀ṣán lọ́wọ́ ẹ̀ àbí kí n lọ gbóyún ọmọ àlè fún mi láìkẹ́ o.
Wò ó, mi ò mọjọ́ tó máa gbọ́n. Bó ṣe máa ń wà, Òòjọ́ ẹni tó lè gbọ́mọ́ títí Jésù máa fi dé. Níṣẹ́ ló máa ń ṣe báyìí pé ìwọ ló pa Jésù.
Bíọ́lá, o kò lè understand ni. O feel pains mi ni o. Mi ò kàn mi like nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni. Well, anyway, tọ́lọ́run bá fi lè kó mi yọ nílùú tí mo kóra mi sí yìí, mi ò tún jẹ́ ṣe ojú méjì mọ́ láyé mi.
Ìwọ ló mọ̀. Wò ó, tó bá ti ń lọ sọ́dọ̀ chief, kò jẹ́ kí n mọ̀, máa tẹ̀lé ẹ lọ. Èmi á lúgọ síbì kan. Tó bá ti fẹ́ lọ máa kálòlò lórí burúkú kan, màá yọjú sí i, màá dẹ̀ ṣe gbogbo wèrè fún un. Ó kúkú mẹni tó ní, ó mọ̀ pé òun ò ní wọn kún, èmi náà dẹ̀ nígbà láàbọ̀. Ká ní pé mo ti mọ̀ ni, mi ò ní gbé ẹ fún. Màá ti gbé àwọn dìgbòlugi ẹgbẹ́ ẹ fún.
Wàá tẹ̀lé mi lọ.
Màá tẹ̀lé ẹ náà.
Ah, o ṣé. Oṣù tètè sùn mí báyìí.
Apanilẹ́kúnjayé ẹ wá gbọ́.
Ọ̀lẹ̀ o, ọ̀lẹ̀ o, ọ̀lẹ̀ tó wà nú ọmọlẹ́wà ọmọ Àjíkẹ́ mú pé àgbẹ̀tí gbére pàdé olókun, mọ́ gbére pàdé olókun mọ́ o, tara ṣàṣà máa gbére bọ̀ lọ́dọ̀ èmi Gbádébọ̀ ọmọ Àjíhùn.
Ẹni gbẹ̀mú ìkà láyé dandan ni.
Àlùkò tí gbére pàdé ọlọ́ṣà, mọ́ gbére pàdé ọlọ́ṣà mọ́ o, máa tara ṣàṣà gbére bọ̀ lọ́dọ̀ èmi Gbádébọ̀ ọmọ Àjíhùn. Ọ̀lẹ̀ mo pè, ọ̀lẹ̀ tó wà nú ọmọlẹ́wà ọmọ Àjọkẹ́ máa bọ̀ nínú igbá ọlà yìí kó wá túkà ọlà fẹ́mi Gbádébọ̀ ọmọ Àjíhùn. Ọ̀lẹ̀ o, ọ̀lẹ̀ o, ọ̀lẹ̀ o.
Chief!
Bíọ́lá,
Chief! Kí lẹ ṣe fọ́mọ lọ́mọ?
kò sí tó ṣe,
Kò sí nǹkan kan tó ṣe ló sùn lẹ́bọ̀lọ̀kù báyìí. Ẹ tẹ́ aṣọ funfun sínú ẹ̀, ẹ gbé gbalẹ̀. Ẹ wọ́n pọ̀ ọmọ inú ẹ̀ jáde. Ẹ tó pé kò mo fọ́ gbá yín lójúmọ́ ògiri ẹ̀yà wẹ̀rẹ̀ ni. Gbogbo ayé ló máa gbọ́ ògùn nǹkan tẹ̀sẹ̀ tí lè fi jóná.
kò sí tó ṣe. Wò ó, pàmí sílẹ̀ má pàmí síta. Bíọ́lá,
Ìsàlẹ̀ ọ̀rọ̀ mà lẹ́gbìn o. Àṣé tìmùtìmù kẹ́gbìn dà sínú ni gbogbo ẹ̀yin olówó wèrè wọn wọ̀nyí.
wò ó, kò sí tó máa ṣẹlẹ̀ tí n bá ti gbé gbá yẹn kúrò sí kí á ló máa dìde. Bíọ́lá, name your price, anything. Ilé ni o, ilẹ̀ ni o, mọ́tò ni o, máa rán ẹ lọ lóyìnbó. I give it to you, anything.
Ẹ ṣáà ṣọ́ kókó sí nǹkan tó máa ṣe.
Àní kò sí tó máa ṣe é.
Ẹ ṣọ́.
Apanilẹ́kúnjayé ẹ wá gbọ́. Ẹni gbẹ̀mú ìkà láyé dandan ni kẹ́mi rẹ̀ ó jẹ́. Apani máa yọ̀dà ẹ ó béèrè bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ ẹ ó ajá kì í rorò kò ṣojúlé méjì ayé ń bí kọ́ ojú.
Kí ló ṣe ẹ́?
Ah, in fact, mo mọ nǹkan tó ń ṣe mí, mo kàn feel empty ni, ó dẹ̀ ń rẹ̀ mí láti inú.
Ò ṣe ní feel empty. Nígbà tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tá a sọ pé a fẹ́ lọ ṣe lọ́hùn, ọ̀tọ̀ ní nǹkan tó dọ̀hùn tó lọ́ ń ṣe. Wọ́n ló feel empty.
Kò dé yí ẹni o. Ọlọ́run, èmi àti chief á ṣe anything o. Mi ò kàn mọ bó ń ṣe rá mi lọ ni o.
Ẹ ṣe nǹkan, ẹ ṣe nǹkan, báwo lèmi ṣe fẹ́ mọ̀? Kòkòrò gbé nǹkan mi ṣara wúyẹ́.
O serious. Ta ni kòkòrò gbé nǹkan mi ṣara wúyẹ́, kí ló ń gbé mi?
Ṣó ṣáà fún ẹ?
Ó ti fún mi o. In fact, mi ti ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ tó fi fún mi lówó yẹn. Ah, Ọlọ́run ló mọ nǹkan tó dẹ̀ máa ń ṣe chief yẹn. Á kàn máa ṣe bí ọlọ́dẹ orí ṣá. Ah, ó ń rẹ̀ mí wá láti inú.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Wo bóyá kò tètè wá máa lọlé kó o lè ní enough rest.
Ok, bóyá kí n kúkú lọ relax sọ́dọ̀ ẹ̀ ńgbà yẹn.
Ah, irọ́ irọ́ irọ́, èmi ò tí ì padà sí hostel báyìí. Ó dẹ̀ lè tó bí ọ̀túnla kí n tó dé hostel. Ó mọ̀ pé ọmọ orí ìrìn ni mí. So mi ò tí ì lọ sí hostel nsìn.
Ọ̀túnla. Ok, bóyá kí n kúkú máa lọ sọ́dọ̀ Túndé, ó kúkú tiẹ̀ ti pẹ́ díẹ̀ náà tí mo ti rí.
Ẹ ó ṣe sọ̀rọ̀ ni. Ṣé tó bá dọ́dọ̀ Túndé, ó máa lè take care dáadáa. Ṣé chair tèmi lélẹ̀?
No, kò ń ṣe chair tiẹ̀ o. Ti tèmi ni, tí chief yẹn fún mi nìyẹn. Ọba mi kò dání, mi ìfẹ́ kówó yẹn bá mi dé ọ̀dọ̀ Túndé. Torí Túndé bá rí i, a máa bi mí ní question tí mi ò lè rí, tí mi ò ní answer fún. So bá mi keep ẹ̀, màá máa gbà á later ṣùgbọ́n.
Apanimayọ̀dà.
Ti kejì. Èrò mi ṣọ̀tọ̀ sí ti. Apànìyàn máa yọ̀dà ó pọ̀ láyé. Ó pọ̀ láyé. Apani máa yọ̀dà. Apani máa máa mú dà lọ́wọ́. Máa máa mú dà lọ́wọ́. Èrò ẹ̀dá kan yàtọ̀ sí ti kejì. Ó yàtọ̀ sí ti kejì o. Apànìyàn máa yọ̀dà ó pọ̀ láyé. Apànìyàn. Apani máa yọ̀dà. Apani máa máa mú dà lọ́wọ́. Máa mú dà lọ́wọ́. Èrò ẹ̀dá kan yàtọ̀ sí ti kejì. Èrò mi ṣọ̀tọ̀ sí ti. Apànìyàn máa yọ̀dà ó pọ̀ láyé.
Lọ́jọ́ náà, mi ò mọ̀ pé owó kẹyìn ni Ọmọlẹ́wà ń fún mi. Nígbà tí mo gbọ́ pé ó kú, mo sẹ́rí padà lọ sọ́dọ̀ chief.
Ìgbà tó padà lọ sọ́dọ̀ chief, kí ni chief wá wí fún ẹ?
Ó sọ fún mi pé kò yẹ kó kú, pé ó gbòdì lára ẹ̀ ní.
Ó gbòdì lára ẹ̀. Ìgbà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló dé tí wọ́n ò wá sí police station kó report lẹ́sẹ̀kẹsẹ̀? Wọ́n ní kí ni?
Ọ̀gá, ó ti gba bribe nìyẹn.
Igbó ó lọ ń daṣọ bo nǹkan tí ò yẹ kó daṣọ bò. Ṣé wo ò mọ̀ wípé ikú tí ó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni? Máa fi ẹ́ jófin.
Ọ̀gá, ọ̀daràn ni ọmọbìnrin, ó lè sí ní pẹ̀lú. Agbépolájà àti ẹni tó gbà sílẹ̀, ó lè ní gbogbo wọn. Tí kò bá ṣe pé yẹn ń lépa ẹ̀mí ẹ̀ ń sìn, ọ̀gá kò ní wá síbí. A kò máa fìyà jẹ aláìṣẹ̀ lásán.
Sergeant Kunle.
Sir.
Ẹ lọ gba data chief yẹn, ṣó ti yẹn sìn lẹ́nu ẹ̀, kẹ́ dẹ̀ arrest chief yẹn, ṣó ti yẹn sìn, kẹ́ detain òun.
Ọ̀gá, má jẹ́ kó di tèmi, èmi ni complainant, èmi ni mo sáré wá bí. Ẹ wo, ẹ jẹ́ kí èmi máa gbalé wá.
Kó máa gbalé wá, ọ̀daràn gidi ni ẹ, o ti pẹ́ ń ta. O ti pẹ́ ń get up!
Dídé tó tó yọ.
Kó máa gbalé wá ojú ẹ̀. Gbalé wá.
Apani máa máa mú dà lọ́wọ́. Máa mú dà lọ́wọ́. Èrò ẹ̀dá kan yàtọ̀ sí ti kejì.
Hello, sir.
Apànìyàn.
What can I do for you?
Sergeant Kunle Anibaba, a fẹ́ rí yín ní àgọ́ wa.
Fún kí ni?
Abẹ́ta kẹ́ má sọ ohunkóhun, torí tí ẹ bá sọ anything níbí báyìí, ó lè ṣe àkóbá fún yín nílé ẹjọ́. Officer, arrest him.
Ọ̀rọ̀ ayé ká fi sẹ́nu ká dákẹ́ o. Ọ̀rẹ́ ayé rìnrìn àjò wọn ò gbọ̀nà kan. Àwọn ọ̀rẹ́ inú ayé ò wọnú ara wọn. Àgbọ̀n bí ọ̀ka ejò ló pọ̀. Àgbọ̀n bí ọ̀ka ejò ló pọ̀. Apani máa yọ̀dà. Ọ̀rọ̀ ayé ká fi sẹ́nu á dákẹ́ o. Apani máa máa mú dà lọ́wọ́. Apani a ò ní rí. Èrò ẹ̀dá kan yàtọ̀ sí ti kejì. Ayé ló. Apànìyàn máa yọ̀dà ó pọ̀
Gbádébọ̀. Ṣọ́ra yẹ báyìí látọdún tí mo ti fẹ́, tí mo rò bóyá mo mọ̀ wẹ́, àjọ yìí ní nǹkan tó ń fi pamọ́ fún mi. Àjọ owó ẹ̀jẹ̀ ni mo bẹ́ náà látọdún yìí. Gbadébọ̀, inú máa jí o.
Daddy, why? Kí ló dé tẹ̀ ṣe ṣe lé?
I'm sorry. Kíkẹ́ lọ́mọ, please forgive me.
Daddy, I love you.
Ẹ dá mi padà.
Gbadébọ̀. Gbadébọ̀.
Afa, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Torí wọ́n sọ pé ẹni tí yóò wà ní ọgbà ẹ̀wọ̀n kò mọ ẹni tí ó ń ṣìpẹ̀ fóun. Gbogbo nǹkan tí ẹ ṣe pátá náà ni màámi ti sọ fún mi. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run ò ní jẹ́ kí àdúrà náà Kúrò ní ẹnu yín.
Àmín, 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 àmín.
Ẹ ṣé gan, mo dúpẹ́ púpọ̀. Ẹ ṣé gan, ẹ ṣé o.
Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin.
Ẹ ṣé gan, sir.
Àfáà mi, ẹ jókòó.
Thank you, sir.
Wọ́n ní òdìdí jókòó.
Ẹ ṣé, sir.
Ẹ àáfà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Kí n máa ti àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín di ọdún tó ń bọ̀ kò tó nǹkan kan nínú oore tẹ́ ẹ ṣe fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ rí gbogbo tó ń mí àti tí ò mí nínú nǹkan yín, Ọlọ́run ò ní nawọ́ bàjẹ́ sí i.
Àmín ya Allah.
Ẹ̀yin àtọmọ yín ẹ̀ ní rógun àdúró mọ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé.
Ọlọ́run ọba lọba tí ọpẹ́ tọ́ sí ìyá wa. Àfáà mi, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín, ọba tó yẹ pé òun ló kó yín yọ. Bàbá rí bẹ́ẹ̀ ni. Irú tó ṣẹlẹ̀ sí àìmọye ẹ̀dá tó rẹ̀ ti ṣẹlẹ̀ sí tó gbé wọn dọ́gba ẹ̀wọ̀n, àìmọye ẹ̀dá tó sì ti ṣẹlẹ̀ sí tí wọ́n ti gba bẹ̀rí kú e.
Bẹ́ẹ̀ ni,
Ìyá wa, kì í ṣe Abdulrasaq ní orúkọ súná àáfàá wa ni?
bẹ́ẹ̀ ni àáfà, Rasaki lásọ̀ la pẹranjọ́ mẹ́jọ lé lórí.
Èyí sì tí a fi ń tẹ Babátúndé mọ́ lára.
Ẹ ṣé, bẹ́ẹ̀ la bí ni. Ṣe rí, kò pẹ́ tí bàbá bàbá ẹ̀ kú, òun la bí. Ìdí yẹn tán ṣe ni ká máa pè ní Babátúndé. Ṣé mo pé tó bá jẹ́ pé obìnrin náà ni, tí ìyá bàbá ẹ̀ bá kú, Ìyábọ̀dé ni wọ́n á máa pè é. Bó ṣe jẹ́ nìyẹn àfà.
Ó mà ṣe o. Ìyá wa, ǹjẹ́ ẹ mọ ìtumọ̀ Abdulrasaq tí a sọ àáfàá mi?
Mi ò mọ̀.
Ìtumọ̀ ẹ̀ ní ẹrú ọba tí máa pèsè fúnni lọ́nà rọrùn, jíjẹ àti mímu, ìgbésí ayé nírọ̀rùn tí ò ní sínira kankan.
Tí ò ní sí nira.
Babátúndé jẹ́ tẹ̀ mọ́ àáfàá yìí lára. Irú ìṣòro wo lẹ́yìn mọ̀ tí bàbá tó lọ tẹ ní Babátúndé tó ní tẹ fi wá ń tẹ Babátúndé mọ́ Abdulrasaq lára? Bóyá irú ìṣòro yìí ló fà á tí ọmọ yìí fi wà nínú ìṣòro, ẹ mọ̀. Èyí ṣe tó jẹ́ pé àwa mùsùlùmí a fẹ́ràn ká máa gbé orúkọ Ìsìláàmù wa pamọ́, tó sì jẹ́ pé orúkọ tó rẹwà ni. Àfáà mi, tá a bá wò dáadáa, ẹ̀yin náà ẹ jìnnà sọ́lọ́run díẹ̀. Tá a bá bí yín nìsín, ìrun wákàtí márààrún yín gan ò pé. N tí màá fẹ́ sọ fún yín pé láti sìn yín lọ, ẹ rí i pé ẹ̀ ń kírun wákàtí márùn-ún yín pé pérépéré. Kẹ́ wá máa fogun alákòóbá bú. Ẹ wo Ayatul Kursi tí ò jọ àwọn mùsùlùmí lójú bó ṣe kéré mọ́. Tí èèyàn bá ń kírun wákàtí kọ̀ọ̀kan lójoojúmọ́, tó wá ń kí ẹyọ kọ̀ọ̀kan lẹ́yìn ìrun yìí, gbogbo ohun tí ń jẹ́ ṣòro láyé, kódà ìṣòro tìdílé gan, Ọlọ́run sì lè jìnnà sí. Àbẹ́ẹ̀gbọ́ bó ti mọ kò jọ àwa mùsùlùmí lójú.
Kùrìsì yìí kan náà.
Àfáà
Àfáà, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín gan. Wọ́n ní a ò kì í ṣìpẹ̀ ìnàró fún abuké. Gbogbo nǹkan tẹ́ sọ náà kò sí tí kò ti yé mi bẹ́ẹ̀. Ìgbà tí èmi náà ń bọ̀, mo ti ra àgé tuntun àti tẹ́síbíù tuntun mo ti ra. Mo mọ̀ pé èmi fúnra mi mọ̀ pé mo jìnnà sọ́lọ́run púpọ̀. Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi ó bà mí gan. Ó bà mí gan. Ó fat, ó tiẹ̀ dọ̀nà mẹ́rú tó tiẹ̀ pọ̀ rẹpẹtẹ gan ni. Àmọ́ nǹkan tí mo kàn lè bẹ̀ yín fún kẹ́ ẹ bá mi ṣe, ó ní pé ẹ ṣáà bá mi bẹ̀ Ọlọ́run kó jẹ́ kí ẹ̀sìn kó rọ̀ mí lọ́rùn ní ṣíṣe. Torí gbogbo ìgbà la máa ń fẹ́ ṣe, ẹran ara ń gbà mí, ó lè máa fún wa láǹfààní láti ṣe. Ẹ jọ̀ọ́.
mi, ìyá wa, bí àáfàá mi ti tọrọ, Ọlọ́run ti fàṣẹ síbẹ̀.
Àmín.
Gbogbo ohun tó wá ń jẹ́ ìṣòro gbèsè ayé wa, Ọlọ́run bá gbé kúrò.
Àmín.
Ayatul Kursi yẹn gan ni màá wá lò nísìn. So gbogbo ohun tó ń jẹ́ ìṣòro nínú gbèsè ayé, Ọlọ́run bá ti dànù.
Àmín.
Ẹja tẹ́wọ́. Bismillahir Rahmanir rahim.
Àmín.
Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khusuhu sinatun wala nawm. Lahu ma fi samawati wa ma fil ard. Man dhal ladhi yashfa'u indahu illa bi iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim.
Àbí ẹ bá ń bi wọ́n. Ká ṣàṣe dáadáa ó làmọ̀ràn. Àmọ̀ràn mi rèé, ẹ wá gbọ́. Ajá kì í rorò, kò ṣojúlé méjì. Ojú àdá o yàtọ̀ sódì àdá. Kí là ń gbé tá ń gbìn? Kíní kan tì ní lójú jẹ́. Ká ṣàṣe dáadáa ó làmọ̀ràn. Apanilẹ́kúnjayé ẹ wá gbọ́.
Sí